Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day e be ẹgbàdo, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble. Martins, Martins Palava, yeah. Only sweet when there is love. Can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together. We can live in harmony. We can achieve all our dreams only if there is true love. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble. Martins, Martins Palava, yeah. Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day e be ẹgbàdo, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble. Martins, Martins Palava, yeah. Only sweet when there is love. Can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together. We can live in harmony. We can achieve all our dreams only if there is true love. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble. Martins, Martins Palava, yeah. Martins Palava, Martins Palava.
Daddy, I had a dream.
A dream?
Yes, Daddy.
What is your dream all about?
Daddy, it was all about a man. He took all your money and you were very sad.
Took my money?
Yes, Dad.
Well, it's a dream. Okay? It's okay. You can go sleep now.
Okay.
All right.
Bye-bye.
Bye.
Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day e be ẹgbàdo, na all the way.
Kenny.
Yes, sir.
Kenny.
Sir.
Kenny.
Yes, sir.
I said, what is going on? I don't understand Ola anymore.
There's no much problem. Ah, there's no problem at all. Ẹ wo èmi gan. Ṣé ló yẹ kí n sọ pé, Mr. Ola, you should just talk to him. Eh? Ẹ wo, kò sí nǹkan kan mọ́ rárá.
Sir, no cause for alarm, sir.
At all.
Everything wà intact.
Intact.
Bẹ́ẹ̀ni, sir. Ó kàn jẹ́ pé ó ní àwọn challenges kan tá à ń face ní, sir.
You've been telling me this for the past weeks.
Last time tá máa sọ lélẹ̀. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín, sir. Ṣé rí, ẹ mọ̀ kan tí ń sọ fún abẹ́rẹ́ tipẹ́tipẹ́. This is the last time tá máa sọ. He has told me. He has ẹ wo, wọ́n ní àkàn máa wo àwọn mọ́tò wa nínú compound báyìí ni. Ẹ̀yin dẹ̀ máa máa tàwọn ẹ̀dẹ̀ máa fẹ́ mi kan tá fẹ́ ṣe máa fún mi tẹ́lẹ̀.
I will no more take any more excuse.
Ó ní mo sọ Ṣé ti gbọ́?
I want my goods.
Ṣé ti gbọ́? Ẹ jẹ́ ká dìde báyìí sìn, ká dẹ̀ lọ máa get everything wa, ká dẹ̀ máa wọ àwọn compound, kí ni wọ́n dẹ̀ máa dùn, ká dẹ̀ máa fún mi náà ní kọ́tà tèmi, ó ti yé yín bẹ́yẹn. Nǹkan tó yẹ ká ṣe nìyẹn. Ẹ tún ti ń pẹ́ bẹ́ ṣe jókòó yẹn sẹ́.
Ọlá.
Ẹ jẹ́ àìtè máa ká tètè máa lọ.
Ọlá, my goods.
Nǹkan tí mo Ẹ ti jẹ́ kó ga pariwo.
They are important to me.
Ẹ jẹ́ àlọ́ bẹ́ẹ̀ yẹn ni mò ń sọ, ẹ̀yin náà promise yín pọ̀.
Get my goods.
Ẹ gbà bẹ́ẹ̀ kó lè bá tètè yá. Ọ̀gá, ẹ wò ibẹ̀ lánàá.
Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava.
Kenny! I checked the line in office. I called his number. Not available. Tell me! What is happening with my money?
Sir, Ìdílé lélẹ̀ tí mi ṣe máa ń sọ pé ká má máa gbéṣẹ́ fún strangers, people we don't know their Strangers.
Stranger? Hold it! Are you telling me he's a stranger?
Total stranger, sir.
I could remember you told me that you were both childhood friends. Yes.
Ah, I told you that. Ah, no. I was just trying to say that when I mentioned child, pé ọmọ kékeré, like, ẹ wo ọ̀gá, don't worry about all that now. Ẹ wo, a ti ń gbìyànjú àti rí. We'll fetch him out. Wherever he may be, we'll fetch him out.
Yes, We're trying.
I'm telling you. Me, I am giving you that promise personally. I know you trust me. Ṣebí you trust me, ọ̀gá? You trust me now.
Oga, we are trying, sir.
I'm only joking with.
I want my money back.
We will get your money back. Everybody, our money. As
You brought in the fraudsters.
We are working on it, sir.
Ẹ ti gbọ́n tó mọ̀ yín sọ. We are working on it.
Yes, sir.
We are not relenting. I swear. We are not.
Helen.
Every morning, night, afternoon, and ìyálẹ̀ta, we are always.
Ellen.
Sir.
I want my money. My money.
You get your money, sir.
Helen!
Sir.
Now, leave to your office. Get me all the payment slip. Everything intact.
We'll work on everything, sir.
Go.
I need to leave my office.
Sir?
Leave!
Oh, see, It's just a concern for me because I'm a, like, I've been, in fact, see,
I said leave my office.
Martins, Martins, Martins Palava, yeah.
tó bá yẹ pé èèyàn máa ní position.
Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double double, na so so palava, every day e be ẹgbàgbọ́, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò
Sir, this is the house. Sir, this is the house he's building. Sir,
Come here like
It's the one, it's the one.
Ọlá, you are the Ọlá, Ọlá.
It's the one.
I will ṣépè for you.
Ah, ìwọ ọkọ̀ fojú tọ̀nà wá ní olórí ètò jòló pẹ̀pẹ̀lọ́.
Please.
Ọ̀gá,
Ẹ lè bá mi.
Ó rò pé ọ̀gá, sorry, sorry.
Mr. Martins, kò rí bẹ́ẹ̀ ṣe rò ó.
Ìwọ, ìwọ, tí mo ṣe mú ọ, tí mo ṣe mú ọ àbí.
Your breath is coming up and down zigzag.
Man, you are under arrest. Please come on, follow me.
Martins, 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 Martins Palava.
Please.
Yes, sir.
Thank you so much.
You're welcome, sir.
In fact, I was so happy with all your efforts for me to recover my funds back.
Yes, sir.
Now, you can now resume back to your work.
Wow, thank you very much, sir. Thank you so much.
Welcome back to Jimbo Femi Investment Concept Limited.
Wow, thank you, sir. Thank you so much.
You can now have a wonderful, lovely time with us.
Thank you very much, sir. Thank you, sir.
Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama.
Yes, sir.
Sorry, I was a little bit busy.
It's all right. Kò sí wàhálà.
Ah, there's this thing tí mo fẹ́ I discuss.
Eh, ṣé kò le?
Fún mi concern gan. Usually every year, mo máa ń ká ọmọ mi jáde towards the end of the year by Christmas is almost here.
Yeah.
So we go out. I think I overheard it from them that they are tired of one particular routine. Christmas is coming, we go out, we come back. Now, so mo ti ro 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 kí ni mo lè ṣe something. I just want something different. So that's something that will really surprise them. That won't be of, okay, last year, the year before, and this.
I mean, something out of the norm.
they're expecting same thing now as well, Exactly.
Yeah.
But mo bí o ṣá mọ schedule mi, mo busy gan.
Okay.
Mo busy gan. Ìbàdàn, Èkó, lọ ra mọ́tò, lọ ṣe gbogbo ẹ̀, tó travel wà lára ẹ̀ náà. Tó kò jẹ́ kí n ronú straight.
So ẹ wá fẹ́ kí n bá yín rò ó láti bẹ̀ yẹn.
In fact, nǹkan tí mo fọ̀rọ̀ yẹn lọ ẹ nìyẹn.
I've come to the right person, but ah, ẹ jẹ́ kí n ro kí la lè ṣe yẹn o. Solution wà.
Eh?
Yeah.
Are you for real?
Eh, ṣé bẹ́ẹ̀ máa ń gbé wọn lọ wo Father Christmas?
Yeah, máa ń gbé wọn lọ ní all the time.
Ṣé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀? How about Tẹ́ bá gbé Father Christmas, tẹ́ gbé wá sílé.
How possible is that? Father Christmas, Father Christmas bring.
With Sylvester, anything is possible. Mi ò ṣeré. A lè gbé Father Christmas all the way from Rome o, ká gbé wá síbí. A kàn jẹ́ Father Christmas all the way from Rome into the Martins house.
I promise you something.
Eh?
My wife.
Eh?
Wait, let me land. My wife, big sister, Uncle JT, my kids, they will all be excited to see Father Christmas in his house.
Ah, ah.
After that, a big surprise. If that is possible, you know I sell cars.
Yes.
I'm giving you a car. If Father Christmas into this house.
You mean you will give me a car?
I promise you.
Kò ń ṣe àyálò.
You see, Uncle JT, you know he's driving Ford. He took it from the office.
Ẹ kò sí wàhálà, iṣẹ́ ti di ṣíṣe, but ẹ mọ̀ nǹkan, ó máa bá àwọn kankan dé o. Some cash, máa need cash.
Bí èlò ló ní ìdìyẹn náà?
Tí bá lè rí bí 300,000 kan.
Ṣé ẹni pé ní nǹkan kan bá nǹkan dé? Just to bring Father Christmas to this house. 300,000?
Yes, sir.
Okay, don't worry. I'll give 500.
Mo dé tán, ẹ jẹ́.
You want it by check or you want it by?
Cash ni o, mi ò fẹ́ check o. Cash. Transfer náà dà, transfer náà dà.
Martins, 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 Martins Palava, yeah. Martins.
Ó ṣe máa gbà bẹ́yẹn? Ṣé wọ́n mọ̀ pé ọgbọ́n tí tíyàwó àbúrò àjẹ́ yẹn fẹ́ fi lé ẹ kúrò lé ló ń dà ní? Ẹ lọ màmá ṣe mo ní gbogbo ẹ̀ tẹ̀ máa bí mi inú ìgbà olúwadí pé ò dánú rò mọ́ báyìí torí Ọlọ́run, kí ló ń ṣe ẹ́?
Wàhálà tó fún mi ti pọ̀ jù nínú, ó ti pò mí nínú pẹ̀.
Ìtumọ̀?
Ọlọ́run má jò sọ mí dọ̀dẹ̀.
Ó wá sùn ẹ, ó mọ̀ pé a lè surrender fún àwa la máa lè lọ nínú bí.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Mo ti sọ fún ẹ, mo ní kò ní kán wo gbogbo wájú yẹn, kan wo kán bá ẹ kọ́ big supermarket síbẹ̀, kó máa ta gbogbo provision, ta everything. Èwo ni? Ṣé o ò tí ì sọ fún náà ni?
Máa try.
Try òṣìwò ni? Try òṣìwò ni?
Wàhálà ti pọ̀, gbogbo nǹkan ló máa ń mú kan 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 kan.
Òun ló dáa. Ṣé kó máa procrastinate ni àbí kí ni rádaràda? Sọ fún pé nǹkan tó fẹ́ ní ẹ̀kan bá iṣẹ́ supermarket síwájú bẹ́ẹ̀, big aunty supermarket, big aunty store, gbogbo ẹni tó bá máa ra nǹkan, ó dẹ̀ máa ra nǹkan bẹ́ẹ̀, á dẹ̀ padà. Èwo wá ni pé kó máa dúró? Má jẹ́ kí ọmọbìnrin yẹn kó lè ẹ̀ kúrò. Bí mo ṣe ń wo ẹ̀, ó ti ń rẹ̀ o.
Ok, màá ṣe tí ẹ ti máa ń le jù wá kàn máa mú.
Ẹ kó lè jù yẹn náà nítorí ẹ̀ mo ṣe wà lẹ́yìn ẹ̀. Máa jó lọ báyìí, ẹ̀yìn ẹ tó bá ti ń wẹ̀, ẹ̀yìn ẹ̀mí ni wàá máa rí nínú ilé yìí.
Mo trust ẹ.
Àjọ wà ní.
O ṣé ọ̀rẹ́ mi aláyèrè, mi ò lọ́rẹ̀ẹ́ ọ̀dẹ̀, mi ò lọ́rẹ̀ẹ́ òṣì, ìyá tó ṣá pranpran.
Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava, every day e be ẹgbàdo, na all the way.
There you are. Yes sir, mo wà okay. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin nìkan lẹ wà around?
Yeah, èmi nìkan mo wà lé.
Ẹ kò sí anybody ní sitting room pẹ̀lú yín tẹ́lẹ̀?
No, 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 no.
Mo ti gbére.
Kí lélẹ̀?
Ṣé wọn pé mo bá yín sọ̀rọ̀ Father Christmas?
Yeah.
So bí mo ṣe wá wò ó, bí mo ṣe lọ yẹn, mo wá rò ó, so spirit mi wá bá mi sọ̀rọ̀. Ó sọ fún mi pé ṣé mo pé ẹ̀yin ti use máwọn ọmọ yín àti family yín, àní need third party. Ṣé get? Nǹkan tí mò ń sọ ayé yín nísìn. Èyí tá a fi máa lọ sí Rome, all the way from Rome, ohun tá à ń wá lọ sí Sokoto, ó wà lápò Sokoto wa, ẹ̀yin dẹ̀ ní sá. Orí. Ẹ wò, ẹ wò, extra large ní tailor yẹn rán síbẹ̀. In fact, express ni, because mo sọ fún pé impromptu. Ẹ wò, ó máa size yín. Mo ń bọ̀ o. Fìlà rè, size orí yín ni mo sọ pé 23 àbí 24 ló fi síbẹ̀, because mo sọ fún pé between 23 and 24 ní size orí yín. Ẹ wò eléyìí. Mi understand nǹkan tó fi rán, but mo sọ pé bóyá aṣọ yẹn ṣẹ́kù ló fi bá yín rí lé, ẹ lè fi ṣe, bóyá múlẹ̀ máa dé sí ṣá ìyẹn náà. Ẹ wò, original ni Timbolo, so 44 ní ni wọ́n bá mi get. Ṣètìrì ó ní ara Christmas.
Kí ni ọkọ wa ń ṣe?
Mo mean pé costume Father Christmas ó ní ẹ̀yin gangan lẹ máa wọ̀. Yes, because ẹ̀yin close mọ́ àwọn ọmọ yín, ṣe mọ̀, relationship yẹn, ẹ mọ̀, ẹ máa bond. By the time tí gift ṣì wà o, but máa arrange gift yẹn later. But ṣe mọ̀, by the time tẹ bá táwọn ọmọ yín bá wọlé, tẹ bá welcome wọn, there will be this synergy láàrin ẹ̀yin méjèèjì, àtẹ̀yin àtàwọn ọmọ yín. So ẹ̀yin lẹ máa ṣe Father Christmas.
But Sylvester.
Sir?
Nǹkan tá a sọ kọ́ yẹn.
Nǹkan tá a sọ kọ́ nìyẹn, but ó fẹ́ jọmọ́. Ẹ understand? Bí ìgbà tí mo remix nǹkan tá a jọ sọ ni. Because spirit mi sọ fún mi o pé ẹ̀yin gangan ló yẹ kí ẹ wà nínú costume, kí ẹ ṣe Father Christmas fáwọn ọmọ yín. Yes. Àbí ẹ ń wò pé àwọn costume yìí, ó bàtà ẹ wúwo ni? Tó bá wúwo, costume yìí fúyẹ́.
Sylvester.
Yes, sir.
Ní kàmá ni.
Bẹ́ẹ̀ ó máa size yín, another style ni, millennium style. Father Christmas millennium style.
Ló wá rí kẹ́hìn bẹ́bí àfi bí ṣòkòtò àwọn ẹlẹ́nu.
Ẹ má worry, by the time tẹ bá wọ̀ tán, ẹ rí pé ó máa fit yín, prim and proper.
Ta ló máa ṣe gbogbo everything tí wàá fi?
Ẹ̀yin náà ni, ẹ̀yin lẹ máa welcome àwọn ọmọ yín. You are the Father Christmas in the costume.
Àti wọ̀ ńkọ́?
Ẹ má worry, ẹ má wọ̀. Ó kàn kún nǹkan kan tẹ́ ẹ máa ṣe fún mi bọ̀, ẹ bá mi jókòó náà. Ṣe rí, ẹ sà, ẹ rí, mo ti arrange costume báyìí.
Okay.
In fact, mo tún fi bàtà sí, ẹ wo nǹkan tí tailor yẹn tún bá mi fi sí. So gbogbo owó yẹn ó ti bá costume lọ. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé Father Christmas will not come without gifts?
Ah, exactly.
So màá ṣe need àwọn cash kan láti fi get àwọn gift tá a fẹ́ fún àwọn family yẹn.
Bí èló ni yẹn?
Ah, ẹ bá ń wo, gift máa wọ́n ju costume lọ o. Tẹ bá iye tẹ fún mi tẹ́lẹ̀ yẹn, ẹ mọ̀ pé 300K lẹ fún mi. Tẹ bá lè fi bí 70K sí. Ẹ mọ̀ pé ẹ ti fún mi mọ́tò tẹ promise mi. So 50 added to 300 for the costume and then 20 fún Uber.
Ó wá jẹ́ 370.
370K, bẹ́ẹ̀ ni sir. Màá like ẹ̀ cash. Sir?
Gift.
Gbogbo ẹ̀ náà ni. Yes, sir.
Another
No, just 370K.
Martins Palava, Martins Palava.
Dorime, ajásáré owó jóná dorime. Amẹ́nà, amẹ́nà láti rè. Bólú, Peter, I bring to you Father Christmas all the way from Rome. Ah, you are surprised. You know what? Go into your room. Thank you. We will call you when the Father Christmas is ready. Go inside, go inside. Ah, Father, welcome. Sit down. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ má fi yọ̀ sí, wọ́n ti lọ, ẹ sì jókòó náà. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ báyìí. Ṣé mọ̀ pé Father Christmas yẹ kó kó gift wá?
Ah, that's true.
Ẹ̀yin kò béèrè nígbà tá à ń bọ̀.
Ṣé wà ní mọ́tò ni?
Mọ́tò kẹ̀, kò sínú mọ́tò, but mo ti order fáwọn gift yẹn, so mo kàn fẹ́ sáré lọ gbà wọ́n. Mi ò ní pẹ́ rárá.
Àmọ́ bọ̀ ṣe pé mi ò pẹ́ sùn nínú mọ́tò, mi kì í pẹ́ sùn lórí àga.
Ah, mo sọ pé gbogbo inú yín á ti máa lẹ̀ wú, á ti máa gbóná bẹ́ẹ̀ yẹn. Mo bọ́ nísìn, mo bọ̀.
Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama. Martins Palava, yeah. Martins Palava.
Hello, níbo ló wà? Mo ti sùn, mo ti jí. This is 4 hours, almost 4 hours. Ẹ́ ò ń bọ̀ kẹ̀? Orú tí fẹ́ kọ́ mi sí báyìí látàárọ̀, mo sọ fún ẹ kó má pẹ́. Ò ń bọ̀. Ìgbà ló fẹ́ dé sí? Ah.
Ó ẹ̀ṣẹ̀ fẹ́ gbà ni. Ah, ó sú mi báyìí o. Ó ti sú mi bọ́ o. Ṣé n ta fowó jẹ lélẹ́yìí? Almost 700,000. Ó ti ń kọjá agbára mi o. Ah. Oh.
Daddy.
Martins Palava, Martins Palava.
I'm sorry.
Daddy, you don't need to be sorry.
Yeah, I was just trying to make you happy. That is why I planned with Sylvester for this surprise.
We know, Daddy. Thank you, Daddy. We love you.
I love you too. I love you too. I love you too.
Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava.
Yes, sir.
Sylvester.
Sir?
Sylvester.
Yes, sir.
Where is the gift?
Yes, sir.
Say something!
Sir, I was going to get the gift.
So?
And I already called them, so I was on my way as I was going.
Either you get the gift down here or you get my money. I told you, almost 700,000 to plan this, all this. Yes, I was explaining to you. You think I'm lying? Almost 700. Sylvester.
Sir?
For the last time. When do I get my money?
So you mean to tell me this is worth 700K?
Yes.
Baby, were you hypnotized?
I wonder.
Did he use something for you like juju?
I'm suspecting.
Because
I wonder.
Where are the gifts? Sister! Where is the gift? Sister! Where is the gift?
Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day e be ẹgbàdo, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins Palava.